Òòṣà.
Ó ga jù.
Gbowó òòṣà.
Ó ga.
Àdúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ní fọlọ́run.
Ọpẹ́ náà làá máa dùn.
Àmín, àmín.
Ọpẹ́ ni. No going back.
No going back, Yorùbá Nation.
Ó ń tẹ̀síwájú.
No going back ni.
No going back.
No going back ni.
Àdúpẹ́ fọlọ́run.
Yorùbá Nation tí wọ́n ń tẹ̀síwájú.
Ó ń tẹ̀síwájú.
No going back. Lágbára Ọlọ́run.
Ẹ bá ń kí àwa Professor.
Akí bàbá Bánjí Akíntóyè fún ti mọ̀mọ́ wa tó ṣaláìsí. Ọlọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá tọ́dẹ̀ láì tó lójú kẹ́mi bàbá gùn.
Àmín.
Bàbá ó gbé wa délé ìlérí láti Ọlọ́run.
Àmín.
Adẹ dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ wá bá wa bá bàbá wa ṣayẹyẹ tìyàwó wọn o. Ọlọ́run ó jẹ́ kẹ́mi tì í ní ogun o.
Àmín.
Ẹ̀ní parẹ́ o. Gbogbo ọmọ Yorùbá káàkiri lókè òkun, everywhere, all over the world. Ẹ dúró ti bàbá, Ọlọ́run àdó ti ìdílé tọmọ. Ọlọ́run àdó ti àdó tàwọn ọ̀ràn yẹn, àdó tàwọn ọmọ yín. Ẹ̀ní parẹ́. Ọlọ́run tó lọ jìnnà sí o. Àdúpẹ́ gidigidi gan.
Ẹ bá wa kí gbogbo àwọn ará Èkìtì tó host wa.
Bẹ́ẹ̀ ni, àkí gbogbo àwọn ará Èkìtì pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ yín, àtọmọdé, àtọba àti ìjòyè nílùú Èkìtì. Ọlọ́run ní bàlú náà jẹ́. Ẹni tí ó bá ti wá bàlú Èkìtì jẹ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ sí o, ẹ̀kú àdótì. Ọlọ́run tó lọ ayé tó lọ́run yóò dúró tì yín, yóò dúró. Ẹ pàápàá jùlọ ẹ̀yin Èkìtì, ẹ máa ń dúró tán ni. Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Ẹ̀kú àdúró tì wa, ẹ̀kú àdúró tì wa. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. Àwa la máa borí, àwa la máa borí, a dẹ̀ máa borí ọ̀tá agbára Ọlọ́run.
Kí lè ní?
Òní ni 5, òní ni 5, òní ni 5.
Six. Èmi ni six.
Oh, sorry, òní ni 6, 6/3/2025, ọjọ́ kẹfà oṣù kẹta ọdún 2025 òun la wà báyìí.
Ẹ máa ṣe ojú ẹ máa yọ tán ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó lọ dáadáa?
Ó lọ, but kò wọ́n sòjóró fún wa. 1-1 tá a gbá yẹn, wọ́n ló mọ advantage ni.
Ọlọ́wọ́ àdájọ́.
Olórí ìbú ni wọ́n. Ẹ̀rí kóòtù wa náà ni tó sorí bí síìtì kẹ̀kẹ́, wọ́n ń sáré bùlàbùlà yẹn káàkiri. Ẹ̀ kó yọ dànù. Àwọn adójútì ni bọ̀. Àwọn òní ẹ̀ mọ̀ pé àwọn èèyàn padà lẹ́yìn yẹn, ojú òjì ẹ̀ padà lẹ́yìn Man U nìyẹn. Àjọ Man U lèmi adẹ̀ ti lẹ̀ pọ̀ for life, united forever ni.
For life.
So but gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí team wa lọ́wọ́ yìí, ó ti ṣẹlẹ̀ sáwọn kan náà rí. Ó ní ọdún táwọn Arsenal náà máa ń wà ní 13, 12, táwọn Arsenal tó ń tẹnu yamayama yẹn. Ó ní ọdún táwọn náà fi máa ń wà ní 13, 12, àtàwọn Chelsea tí wọ́n ń bẹ̀ yẹn. Wọ́n ń wí ní àwọn ọmọ, àwọn boys mi tó ń jọ ọmọ Chelsea tó ń bẹ, gbogbo ẹ̀yàn tẹ́ jẹ́ boys mi tẹ́ jẹ́ ọmọ Chelsea tẹ́ ń pe nọ́mbà mi, tó bá ti na Man U, wọ́n àmọ́ pè mí, "Bàbá ẹ kú ayò, bàbá ẹ kú ayò." Tí bàbá yín àdá, bàbá yín wò ló kú ayò? Ẹ̀yọ́ mọ àlẹ́ bẹ̀rẹ̀ látòrí dúdú dúdú, gbogbo yín pátápátá lọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́ fọ́sùn, lọ́rẹ́ ìjókòó ara ẹ jẹ́. Wọ́n pè mí mọ́ lásìkò yìí. Níjọ́ tó bá ti na Man U ní lọ́rẹ́ máa ń pè mí, kò ní pè mí nígbà tó Man U bá gbá bọ́ọ̀lù. Òun àti Olúṣesí, Olúṣesí tó wà Belfast, Olúṣesí ọ̀gbọ̀dọ̀ pè mí wá o.
Ẹ̀gbọ́n mi dáadáa.
Níjọ́ tó bá ti na Man U lolúṣesí máa ń pè mí. Níjọ́ tó bá na Arsenal bẹ́ẹ̀ pé kò ní gbé fóònù. Níjọ́ tó bá na Chelsea bẹ́ẹ̀ bá pè lọ́rẹ́ kò ní gbé fóònù. Ọjọ́ tí Man U bá ti wá ń gbá bọ́ọ̀lù, tí wọ́n bá ti na Man U báyìí, yá máa ṣe ẹ̀ ló bàbá ẹ kó ayò, lọ́rẹ́ ọ̀ kábùkù fọ́ọ̀lù, lọ́rẹ́ ọ̀ kábùkù. Níjọ́ tó bá ti na Man U, bàbá ẹ kò ní sọ kó fẹ́ pè mí fún bọ́ọ̀lù. Ẹ kàn sọ, ah, ẹ pẹ̀lẹ́, àwọn màdàmú ńkọ́, ẹ sì kó ayò, máa ayò wo ni bàbá yín gbá?
No going back.
No going back.
No going back.
Ẹ ṣé, mwah, love you all.